Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a ṣe àsàlátù fún Rasulu sallallahu alaihi wasallam, kí ládàá rẹ̀ mọ́ bá àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orí pẹ̀sẹ̀ rẹ̀ tí díjọ́ gbìndé alkiyama. A kí yín káàbọ̀ sí orí ètò wa níbi ìjókòó ẹlẹ́ẹ̀kejì nínú tírà tí à ń bá bọ̀, ìyẹn Usulu Thalatha àti Qawaidul Arba tí a ń kà sí etí ìgbọ́ wa. A rí wípé nínú ìjókòó wa èyí tí ó kọjá, a sọ̀rọ̀ lórí àwọn ìtìsíwájú tó jẹ́ kókó mẹ́rin tó wà ńbẹ̀. Bákan náà a sì bọ́ sínú ìtìsíwájú ẹlẹ́ẹ̀kejì tí kókó mẹ́ta tó wà ńbẹ̀. Ibi tí a ti dúró òun náà ni lórí àkọ́kọ́, a sọ̀rọ̀ nípa wípé Ọlọ́run ọba àlekè ọlá òun ni ọba tó ṣẹ̀dá wa, ló sì ń tọ́jú wa, kò sì fi wá lẹ̀ lásán. Bákan náà ó fi àwọn òjíṣẹ́ Ọlọ́run ó fi ránṣẹ́ sẹ́nì kankan wa. Òjíṣẹ́ àkọ́kọ́ òun náà ni Ànábì Nuhu alayhi salatu wassalam. Ó rán sáwọn ìletò rẹ̀ àtàwọn ọjọ́ rẹ̀, ó sì kéde fún wọn. Inú tí ó mú mẹ́nu gbà náà òun náà ni pé ani'budullaha wattaquhu wa ati'u. Ẹ máa sìn Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, kẹsì páyà rẹ̀, kẹsì tẹ̀lé gbogbo àwọn òfin rẹ̀, àwọn àṣẹ tó pa yín. Bákan náà Ànábì Musa alayhi salatu wassalam òun náà kéde fún àwọn ọjọ́ rẹ̀. Ànábì Ibrahim òun náà kéde fún àwọn ọjọ́ rẹ̀. Ànábì Isa òun náà kéde bẹ́ẹ̀ tó fi dórí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ ànábì ìgbẹ̀yìn. Ó sì kéde fún gbogbo ayé pátá. Ó kéde détí ìgbọ́ ọmọ ènìyàn, ó kéde détí ìgbọ́ àlìjànú. Eléyìí ó fi ń yé wa wípé a kàn lè ṣe bó ṣe wù wá o. Anábì sallallahu alaihi wasallam ó ní pé kullu ummati yadkhuluna aljanna, ó ní gbogbo àwọn ọmọlẹ́yìn òun náà ni ó wọ àlìjánà illa man aba, àfẹn tó bá sọ pé òun wọ àlìjánà. Àwọn sàbí wá bèrè pé ta ló ń sọ pé òun wọ àlìjánà ìwọ òjíṣẹ́ Ọlọ́run? Ta ni ó sọ pé òun wọ àlìjánà? Tó jẹ́ pé ká bàa lè jìnnà sí ìyà Ọlọ́run, ká lè rí àlìjánà wọ̀ ńgbà bá fi lé ayé lẹ̀, iná la ṣe ń tẹ̀ láṣẹ rẹ̀ bó ṣe pa wá láṣẹ. Ànábì wá dá wọn lóhùn ní pé ẹ ń bá tẹ̀ láṣẹ mi, ní tí mo mú wá látọ̀dọ̀ Ọlọ́run, dakhala àlìjánà, yóò wà àlìjánà. Wa man asani, ẹ ń bá sì ṣẹ̀ mí, èwo ni ṣíṣẹ̀ ń bí? Òun náà ni pé tó ní ntọ́lọ́run wí kókó ń òun mọ̀ ṣègbésí ayé tòun lọ́nà míì yàtọ̀ sí bọ́lọ́run ṣe fẹ́ bó ṣiṣẹ́ ṣe mú wa, òun ó hun tòun lọ́tọ̀ nínú ẹ̀sìn tóun mọ̀ dá ṣe. Irú àwọn yẹn bẹ́ẹ̀ lànàbí ń sọ pé faqad aba, iná ló lóun fẹ́ wà àlìjánà. Àbí Ọlọ́run kọ́lọ́run kó fi iṣẹ́ àlìjánà kó fi rọ ẹnìkankan wa lọ́rùn. Gbogbo tí máa ń gbé èèyàn wọnú ìyà Ọlọ́run láti ilé ayé lọ́mọdé rọrùn fẹ́ nìkankan wa. A kà fún wa nínú àyà tí ń bẹ nínú Suratu Mursalat kí Ọlọ́run bá olóhùn rán òjíṣẹ́ sí yín gẹ́gẹ́ bó ṣe rán sí àwọn ìjọ Fìràwọ́nà, ìyẹn ànábì Musa alayhi salatu wasalam. Ṣùgbọ́n Fìràwọ́nà ó ketí ikún sí ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run sì fi ìyà tó le ó fi jẹ. Àkíyèsí Ọlọ́run pè wá sí ń bì. Ẹ̀kọ́ tá a rí ń bẹ̀ òun náà ni pé ẹ ń bá ti ní pé kí ní jọ̀rọ̀ Ọlọ́run tó jíṣẹ́ báwo, àjẹsí pé òun náà ń wárú ìyà tí ó jẹ́ Fìràwọ́nà ni. Ọlọ́run má fi ìyà bẹ́ẹ̀ jẹ wá o, kọ́lọ́n kó sọ ẹnìkankan wa. Ń gbé famana ata'ahu dakhala aljanna, ẹ ń bá tẹ̀lé òjíṣẹ́ tá a rán sí yín yóò wà àlìjánà. Wa man asahu dakhala an-nar, gẹ́gẹ́ bó ṣe wá nínú àdíìsì yẹn náà, ẹ ń bá sì ṣẹ́ tó lóun ò gbọ́rọ̀ Ọlọ́run, òun ò gbọ́ tòjíṣẹ́, ìyà náà iná ni ẹni náà ń wá. Ẹlẹ́ẹ̀kejì nínú kókó mẹ́ta ilé ìta ń ṣàlàyé rẹ̀ bọ̀ yìí náà ni pé anna Allaha, dájúdájú Ọlọ́run kò ní yọ́nú sí ẹni tó bá rúbọ mọ́ nínú ìjọsìn, gẹ́gẹ́ bí a ṣe kà fún wa nínú ìjókòó wa tó kọjá wípé Ọlọ́run ní pé faman kana yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan, níbi ìgbẹ̀yìn ní pé wala yushrik bi'ibadati rabbihi ahada. Ẹni tí ń bá ń fẹ́ tó fẹ́ kọ́ lọ́hun kó dunnú sí látayé títí lọ́dọ́run, pàápàá jùlọ tó fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú ìdùnnú jọ gbìndé àlùkìyámọ̀, kó yà rí wípé Ìjọsìn rẹ̀ fọ́lọ́run nìkan ṣoṣo ní o, kó mọ́ mọ̀rọ̀gún mọ́. Kìí ṣe pé kéèyàn máa sin màláíkà kan ní èèwọ̀ ni, la malakun muqarrab wala nabiyyun mursal. Ká máa jọ́sìn fún igi àbọ́pẹ̀, èèwọ̀ ni. Bẹ́ẹ̀ sì ni bánàbí ṣe tóbi tó, a gbọ́dọ̀ sọ ọ́ dọlọ́hun, a gbọ́dọ̀ sọ di Ọlọ́hun, nítorí pé òjíṣẹ́ Ọlọ́run ni. Ó sì ṣàlàyé fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pé la tatruni, ẹ má mi yin mi lẹ́yìn àyinjú ó, gẹ́gẹ́ bí àwọn Nàsárà ṣe kíní o, bí wọ́n ṣe yin Ìsá ọmọ Mọ́ríámọ̀ kọjá ààyè. Wọ́n kọ́kọ́ pè lọ́mọ Ọlọ́run, gbòòyà wọn sọ ọ́dọ̀ Ọlọ́run, wọ́n ní mẹ́ta lọ́kan. Ànábì ànábì ni, a gbọ́dọ̀ mọ ìwọ̀ tó yẹ ká fún Rasul sallallahu alaihi wasallam. A gbọ́dọ̀ sọ di ẹni tá a mọ̀ sí. Ká tó wá sọ wípé àwọn tí máa ń gbé fọ́tò àwọn àáfàá tá a bá nífẹ̀ẹ́ èèyàn, kìí ṣe fẹ́ rẹ̀ ni ó sọ di pé ká gbé fọ́tò rẹ̀ sọ́rùn, nítorí pé n tó bí pilẹ̀ ẹbọ lánàá, irú àwọn nǹkan báyìí náà ni nígbà ayé anábì Nuhu alayhi salatu wassalam. Àwọn èèyàn márùn-ún ẹni ire ni wọ́n, gẹ́gẹ́ bí ìtàn ṣe fi yé wa nínú ìlú wọn, nítorí pọ́n jẹ́ èèyàn dáadáa, wọ́n kọ́kọ́ gbé wọn léere nínú ìrántí. Ngbòóyá ó di pé ká máa ṣàjọyọ̀ wọn lọ́dún lọ́dún, ngbòóyá ó di pé wọ́n gbé nǹkan sí di ère wọn, pé kọ́ máa bọ wọn, tí wọ́n ló fi dẹ́bọ̀. Àfi kí mùsùlùmí ṣọ́ra nínú tí ó jẹ́ kí ẹ̀sìn rẹ̀ bàjẹ́, àfi ká ṣọ́ra ń bẹ̀. Kẹ́sìn wa má bàa bàjẹ́, àfi ká jìnnà sírú àwọn nǹkan báyìí. A máa sin Ọlọ́run lọ́kan ṣoṣo, nítorí pé Ọlọ́run bá kò yọ́nú sí ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run bá ní pé wa anna al-masajida lillahi fala tad'u ma'a Allahi ahada. Orí wa yìí, àwọn oríkèéríkèé tá a fi ń kanlẹ̀ fọ́lọ́run, tá a fi ń jọ́sìn fọ́lọ́run, a gbọ́dọ̀ fi kanlẹ̀ fún nǹkan míì, a gbọ́dọ̀ fi wólẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Òòṣà ìdílé ni, orò ìdílé kan ni, gbogbo ohun táwọn èèyàn máa ń sìn lẹ́yìn Ọlọ́run ọba Allah, a gbọ́dọ̀ jìnnà sí, nítorí pé Ọlọ́run ti yọ wá, ó ti fọ̀ wá mọ́ kúrò ńbẹ̀. Àní wá sọ pé à, èmi ò bá yín ṣe o, 20 naira rí ẹ fi kún. Rárá, èèwọ̀ ni, èèwọ̀ ni kí mùsùlùmí kó wá ní pé à, òun ò bá wọn ṣe ṣùgbọ́n òun fowó ránṣẹ́ sí wọn. Wọ́n fowó ránṣẹ́ sí wọn nínú rẹ̀, jẹ́ kán mọ̀, ìwọ náà dá sí wọn nígbà tí wọ́n bá ń ṣe tí ẹ̀rí ẹ̀sìn ní ká máa ṣe dáadáa sí wọn gbà náà. Tí wọ́n bá ti wá ń ṣe tó bá ti jẹ mọ́ ẹbọ, àfi ká jìnnà sí o, nítorí pé Ọlọ́run bá ní òun ti ṣe àlìjánà léèwọ̀ fún ẹni tó bá rúbọ mọ́, tó bá kú lórí rẹ̀. Ẹbọ inú tí máa ń ba gbogbo iṣẹ́ jẹ́ pátápátá ni. Àlàyé eléyìí ó tún mọ́ wá nígbà tí a bá bọ́ sínú al-usulu athalatha. Ẹlẹ́ẹ̀kẹta nínú kókó ìtàǹbábọ̀, òun náà ni níbi tí a bá sọ pé anna man ata ar-rasul wa wahada lillah, ẹni tó já sí pé ó tẹ̀ lójíṣẹ́ tó tún wá ṣe kíni, tó wá ṣe Ọlọ́run lọ́kan ṣoṣo, irú ẹni náà òun náà ni ẹni tí ó jèrè o, èrè jẹ́ ń bẹ fún ẹni náà. Kò sì tọ́ láti ṣe kíni, láti mú ẹni tí ń mórogún mọ́ Ọlọ́run, ẹni tí ń mú nǹkan mọ́ Ọlọ́run, tí ń jẹ ń lé èrò, tí ń jẹ ń lé eégún, tó tún forí kanlẹ̀ mọ́ṣáláṣí, àbẹ́ni tí ń da gbogbo ẹ̀ pọ̀, ká wá mú ní ọ̀rẹ́ ààyò. Èèwọ̀ ni. Ẹ jẹ́ ká ṣàlàyé fún wọn pé eléyìí ò da, bí èèyàn ó bá jẹ́ ṣákálá kó ṣákálá, tí ó bá sì jẹ́ ṣokolo kó ṣokolo, ọ̀ṣàkálá ṣokolo èèwọ̀ ni nínú Islam. Eléyìí ni kókó ẹlẹ́ẹ̀kẹta nínú ọ̀rọ̀ tá à ń bá bọ̀. Ẹ̀rí fún ọ̀rọ̀ tá a sọ yìí nínú Suratu Mujadala, Ọlọ́run bá ní pé la tajidu qawman yu'minuna billahi wal yawmil akhir. Ẹ ní rí àwọn tó já sí pé wọ́n nímọ̀, wọ́n nígbàgbọ́ òdodo nínú Ọlọ́run, wọ́n sì gbà pé ìjọ́ gbèndé alùkìyámà ọjọ́ tí yóò wáyé ni, kọ́ máa wá mú ẹni tí ń bọ́ Ọlọ́run ṣọ̀tá, torí pé ẹni tó mórogún mọ́ Ọlọ́run ń bọ́ Ọlọ́run ṣọ̀tá ni. Ó mọ̀ pé òun ló dán, ó sì ń pèsè fún jíjẹ mímu fún, kí ló dé tó ṣe wá mú orogún mọ́? Èèwọ̀ ni, ó ṣàbòsí ńlá ni. Ọ̀jọ̀gbọ́n Lukman Ó ń sọ fún ọmọ rẹ̀ pé inna shirka la dhulmun azim, ìmú orogún mọ́ Ọlọ́run àbòsí tó tóbi ni, tó tóbi pọ̀. Ẹni tó bá wá ń ṣe báyìí kò tọ́ fún mùsùlùmí láti wá mú ní ọ̀rẹ́ ayò alákàṣe. A ṣe àlàyé fún dáadáa, a ṣe àlàyé fún lẹ́kùnrẹ́rẹ́ pé mùsùlùmí ni wá o, Ọlọ́run pè wá síbi ìsìn ní ọ̀kan ṣoṣo. Eléyìí ni ìtìsíwájú nínú ọ̀rọ̀ tá à ń bá bọ̀. Nínú usulu thalatha tá a mẹ́nu bà níbi ìtìsíwájú wa, òun náà ni ibi tí a fà ti ń sọ pé i'lam arshadaka Allah li ta'ati. Lọ́mọ ilé ta ṣàlàyé lẹ́ẹ̀kan pé ìmọ̀ tá a ṣàlàyé lórí ìmọ̀ àti ṣàlàyé rẹ̀ nínú ẹ̀kọ́ wa tá a kọ́ síwájú. Ó wá ṣàdúrà pé Ọlọ́run ó fi ìmọ̀nà fún ẹ títí lọ síbi ìtẹ̀lé àṣẹ rẹ̀. Ó ní pé anna al-hanafiyya, ipe ìta ń pè ní hanifiya, ojúpọ̀nà Anabi Ibrahim alayhi salatu wasalam, òun ní o. Kí la wá ń pè bẹ́ẹ̀? Òun náà ni pé ká sin Ọlọ́run lọ́kan ṣoṣo, ká sì ṣe àfọ̀mọ́ fún níbi ìjọsìn. Ká sin Ọlọ́run ní ọ̀kan ṣoṣo, ká sì ṣe àfọ̀mọ́ fún. Kó mọ̀ jẹ́ sí pé tí à ń wí kọ́ ni à ń ṣe, ọ̀tọ̀ ni tí ń bẹ lẹ́mìí, ọ̀tọ̀ ni tá à ń ṣe. Ẹni tó ní Ọlọ́run nìkan mo gbójúlé, tó sì tún ní nǹkan míì tí ń fi rí balẹ̀ fún, èèwọ̀ ni. Tí èèyàn bá sì fẹ́ jọ Ànábì Ibrahim alayhi salatu wassalam tá ń pè ní bàbá àgbàgbọ́, yóò mójútó ìdúró déédéé, nítorí wípé ìtorí rẹ̀ iná ni Ọlọ́run ṣe já gbogbo wa pátá. Òun ló sì pa wá láṣẹ láti máa ṣe kíni o, láti sin Ọlọ́run ní ọ̀kan ṣoṣo. Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga jùlọ ń sọ fún wa nínú Suratu Baqara níbi àyà 21, Ọlọ́run bá ní pé yá ayyuhan nasu u'budu rabbakumul ladhi khalaqakum. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ máa jọ́sìn fún Ọlọ́run tó ṣẹ̀dá yín, walladhina min qablikum, àtàwọn tó ṣíwájú yín, la'allakum tattaqun, kẹ́ bá lè bẹ̀rù Ọlọ́run. Bákan náà Ọlọ́run tó wá tẹ̀síwájú títí débi àyà tí ó jẹ́ ìtàfẹ́ mú gan. Ọlọ́run pé fala taj'alu lillahi andada, èèwọ̀ ni o, ẹ má mọ̀rọ̀gún mọ́ Ọlọ́run. Fala taj'alu lillahi andada wa antum ta'lamun, ẹ má mọ̀rọ̀gún mọ́ Ọlọ́run o nígbà tẹ́ ẹ sì ti mọ̀. Ẹ̀yin náà mọ̀ wípé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, òun ló dá yín, ó sì ń fún yín jíjẹ àti mímu. Èèwọ̀ ni, ẹ má mọ̀rọ̀gún mọ́, ẹ má jọ́sìn fún un ní ọ̀kan ṣoṣo. Bákan náà níbi àyà àbòmí Ọlọ́run pé wa'budullaha wa la tushriku bihi shay'a, ẹ máa sin Ọlọ́run, ẹ sì má mọ̀rọ̀gún mọ́. Nígbà tó Ọlọ́run tó ń sọ fún wa nínú Suratu Nahli níbi àyà 36, Ọlọ́run ní walaqad ba'athna fi kulli ummatin rasula, bá àwọn Ọlọ́run a ti gbé dìde sí gbogbo ìletò, gbogbo òjọ kọ̀ọ̀kan àwọn òjíṣẹ́, gbogbo àwọn òjíṣẹ́ tó síwájú lọ ní ìjọ tí Ọlọ́run rán wọn sí. Kí ni nǹkan tó fi rán wọn? Ani i'budullaha wajtanibu taghut, pé kó máa jọ́sìn fún Ọlọ́run, kó sì jìnnà sí gbogbo ohun táwọn èèyàn máa ń sìn lẹ́yìn Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Nílẹ̀ tiwa àwọn èèyàn ń sin Ṣàngó, wọ́n ń sin Ọya, eléré ìbejì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹni tó bá fẹ́ ṣe Ìsìláàmù gẹ́gẹ́ bí ó ṣe wá látọ̀dọ̀ Ọlọ́run tó fi rán Rasul sallallahu alaihi wasallam, tá a sì bá orí pa àwọn sọ̀hábà rẹ̀ lórí ẹ̀, tó sì fẹ́ kọ́lọ́run yọ́nú sí i tó bá fi lé ayé lẹ̀ tán, pàápàá jùlọ níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, àyàfi kó ṣe ẹ̀sìn ní mímọ́ fún un. Gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe sọ nínú aya al-Qur'ani míì nínú Suratu Dhariyat, wọ́n ní pé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Òun Ọlọ́run ọba kò dá wa sílé ayé lásán bí kò ṣe pé nítorí ká lè máa jọ́sìn, ìyẹn àwọn èèyàn àti àlìjọ̀nú. Ìjọsìn tá à ń wí yìí kì í ṣe pé kéèyàn máa jẹ́ pé mùsùlùmí Muslim ni mí rárá o. Mùsùlùmí tí ń ṣe Ọlọ́run ní Ọ̀kan ṣoṣo tó mú ní kíni o, ní ọ̀kan ṣoṣo. Ìtumọ̀ ya'budun níbi àyàwó náà ni pé yuwahidun, tó ń ṣe Ọlọ́run ní ọ̀kan ṣoṣo. Èyí tó sì ń tóbi jù tọ́lọ́run bá ṣe kíni tó pa wá láṣẹ rẹ̀, òun náà ni mú Ọlọ́run ní ọ̀kan ṣoṣo, at-tawhid. Kí là ń pè ní tawhid? Òun náà ni ìṣe Ọlọ́run lọ́kan ṣoṣo níbi ìjọsìn fún. Eléyìí ni àwọn àfáà ṣàlàyé fún wa tán ní ó pín sí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ń bẹ, ìmú Ọlọ́run lọ́kan ṣoṣo nípa níbi wípé Ọlọ́run ní ṣe kí ni o, huwa rabbul alamin, òun náà ni ọba tí ń tọ́jú gbogbo wa pátá gẹ́gẹ́ bó ṣe wà nínú ìtìsíwájú wa. Òun ló ń tọ́jú gbogbo ayé, ẹranko ní Rabbul alamin. N tá ń pè ní alam, àgbáyé, ó pọ̀ lóríṣiríṣi. Èyí tó hàn sí wa mẹ́ta ni: téèyàn, tẹranko àtàlìjọnú. Gbogbo àgbáyé yìí, ìta àmọ̀ àti ìta àmọ̀, torí pé Ọlọ́run pé ó ní pé wa yakhluq ma la ta'lamun, òun sì tún dá àwọn nǹkan sí kíni tí ẹ mọ̀ rárá. Pẹ̀lú bó ṣe wá dá yìí, òun ní tọ́jú gbogbo wa pátá látòkè délẹ̀. Ọlọ́run bá tó ṣẹ̀dá wa yìí, a gbàgbọ́ lọ́kàn ṣoṣo pé òun ló ń ṣe bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, kò wá tó lórí ẹnìkan, nítorí pé àwọn kèfèrí náà gbàgbọ́ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé a nígbàgbọ́ nínú Ọlọ́run lọ́kan ṣoṣo pé òun la máa jọ́sìn fún ní gbogbo ìgbà. Iyyaka na'budu wa iyyaka nasta'in, wọn nìkan la máa forí kanlẹ̀ fún. Tá a bá ti ń fi orí wa yìí kanlẹ̀ fún Ọlọ́run Allah, a gbọ́dọ̀ fi kanlẹ̀ fún nǹkan míì mọ́. Gbogbo ṣàdílé apáàtì. Ẹlẹ́ẹ̀kẹta táwọn àfáà pín sí, òun náà ni níbi orúkọ Ọlọ́run àtàwọn ìròyìn rẹ̀. Níbi àwọn orúkọ rẹ̀ àti ìròyìn rẹ̀, in tó bá fi pera rẹ̀, òun ni Allah, Ar-Rahman, Ar-Rahim, Al-Malik, Al-Quddus àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọba aláàánú ni, Al-Latif, ọba oníṣọ̀lọ́ Ọlọ́run. A gbọ́dọ̀ lò fẹ́lòmíì, a gbọ́dọ̀ gbà pẹ́lòmíì lè ṣọ́ wa, ó ló ṣe oore fún wa yàtọ̀ sí Ọlọ́run bá subhanahu wa ta'ala. Bákan náà, níbi àwọn nǹkan tó fi ròyìn rẹ̀, ààrí ìkàpọ̀ lọ́n sọ pé òun ni àró àlá, ọlọ́rọ̀ gbọgbọrọ bí kíní kan, kò sí yẹn. Ààrí ìkà bẹ́ẹ̀, nítorí pé hátà tó já sí wípé Ọlọ́run ní níbi àdífì kan tó ní pé ẹ̀mí ọmọ ènìyàn ń bẹ láàrin ìka méjì Ọlọ́run. Àwọn afọ́tà ìdí sọ fún wa pé èèwọ̀ ni ká describe ẹ̀, ká ṣàfihàn rẹ̀ pé bó ṣe rí rèé. Èèwọ̀ ni pé bó ṣe rí rèé, ká wá máa mú ọwọ́ tiwa. Èèwọ̀ ni. Ọba tí ń gbọ́ ni, a nígbàgbọ́ pé ó ń gbọ́, ṣùgbọ́n bó ló ṣe ń gbọ́ ó yàtọ̀ sí tiwa, a nígbàgbọ́ rẹ̀ pé ó ń gbọ́. Ọba tó ń rí ni, a sì nígbàgbọ́ pé ó ń rí. Ọ̀ràn yẹn ni gbígbàgbọ́ rẹ̀. Bó ló ṣe ń gbọ́, ìyìn tó pamọ́ ni. Ìbéèrè nípa rẹ̀ èèwọ̀ nínú ẹ̀sìn. Kọ́lọ́n kó jọ kó ṣàánú ẹnìkankan wa. Ọlọ́run tó ń sọ fún wa nínú Al-Qur'an Karim pé inna Allaha, lọ́dọ́jọ́ Ọlọ́run bá, la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Lọ́dọ́jọ́ òun Ọlọ́run ọba, ẹ ń bá rúbọ mọ́hun tó da nǹkan míì pọ̀ mọ́hun Ọlọ́run, òun ò ní ṣe kí ni o, òun ní foríjì. Ṣùgbọ́n ẹni tó bá ṣe nǹkan míì tó yàtọ̀ sí yẹn, òun á máa foríjì fẹ́ni tó bá wù òun tó ní. Ẹ̀kọ́ àkọ́kọ́ náà ni pé èèyàn gbọ́dọ̀ jìnnà sẹ́bọ o. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀ṣẹ̀ pátá a gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run sọ pé òun ó foríjì yẹn o, torí pé ó ní pé liman yasha, fẹ́ni tó bá tún wo òun, ó lè má foríjì yẹn. Ṣé kéèyàn wá gbẹ́ṣẹ̀ lọ ni? Ẹlẹ́ṣẹ̀ sì rèé, tọ́lọ́run bá foríjì kó tó fi lé ayé lẹ̀, yóò jẹ ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́rùn. Àbí Ọlọ́run kọlọ́run kó fọ̀ wá mọ́ kúrò níbi kùdìẹ̀kudiẹ nìkankan wa. Ẹlẹ́ẹ̀kejì nínú tí ẹbọ máa ń ṣe, òun náà la kọ́kọ́ sọ àkọ́kọ́ pé ìmọ̀ ń ba gbogbo iṣẹ́ jẹ́ ni. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé yóò jẹ́ kí ẹni tó bá ṣẹbọ tó fi kú sórí ẹbọ kó pẹ́ inú iná gbére, yóò máa wà nínú iná lọ ni, kò ní jáde kúrò ńbẹ̀. Bákan náà, Ọlọ́run ò ní foríjì ẹni tó bá ṣẹbọ kú. Dọwọ́ wa lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin olùgbọ́ wa, ká jìnnà sí gbogbo tí ó lè mú wa di ẹlẹ́bọ. Àfáà tẹ̀síwájú sọ pé Ìta ń pè ní tawhidi òun náà ni ifradullahi bil ibada, ká ṣe Ọlọ́run bá láṣọ bá ṣe ṣàlàyé rẹ̀. Ìntọ́lọ́run sì kọ̀ fún wájú lórí ẹ̀ tó tóbi jù, òun náà ni pé ká mú orogún mọ́ nígbà tí a sì mọ̀ pé òun ni ọba tí ó ṣẹ̀dá wa. Ọlọ́run bá ní pé wa'budullaha wala tushriku bihi shay'a, ẹ máa jọ́sìn fún Ọlọ́run ọba yín o, kẹ̀sì má mú orogún mọ́ bó ṣe lè hùn kó mọ́. Gbogbo ọ̀nà táwọn èèyàn fi mọ́ ń ṣẹbọ sọ́lọ́run ká jìnnà sí eléyìí ni àkíyèsí. Bákan náà, fa idha qila lak, tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀, mal usulu athalatha allati yajibu ala al-insan ma'rifatuha. Tó bá béèrè lọ́wọ́ wa pé kí ni àwọn ìpìlẹ̀ mẹ́ta tá a ti ń bá bọ̀, ìpìlẹ̀ mẹ́ta tá a ń sọ̀rọ̀ rẹ̀ láti inú ẹ̀kọ́ wa tó kọjá pé a máa kà fún wa nínú tírà ìpìlẹ̀ mẹ́ta ìtòdọ̀rọ̀ yẹn fún mùsùlùmí láti mọ̀, ibẹ̀ la bọ́ sí ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá béèrè lọ́wọ́ wa, òun náà ní kí ni ma'rifatil abd rabba, kí ẹrú kó mọ Ọlọ́run ọba rẹ̀ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì òun náà ní kí ni kó sì mọ ẹ̀sìn rẹ̀ lẹ́sìn. Ẹlẹ́ẹ̀kẹta, kẹrúsìn Ọlọ́run kó mọ òjíṣẹ́ rẹ̀ tí Ọlọ́run rán sí. Ilé a máa ṣàlàyé rẹ̀ ní ṣísẹ̀ntẹ̀lé. Mímọ̀ kí ẹrú yìí kó mọ Ọlọ́run ọba rẹ̀, òun náà ni pé òun ni ọba tó ṣe kí ni òun tó ṣẹ̀dá rẹ̀, òun ló dá sí ilé ayé. Àlàyé yóò máa wáyé lórí eléyìí. Àkọ́kọ́, fa idha qila laka man rabbuka, àfààní tí wọ́n bá béèrè lọ́wọ́ rẹ pé ta ni Ọlọ́run ọba rẹ, fakul rabbi Allah, Allah ni Ọlọ́run ọba mi o, alladhi rabbani, ọba tí ń ṣe ìtọ́jú mi, tí ń kẹ́ mi, tí ń gẹ̀ mí. Òun náà sì ni ọba tó ṣe ìtọ́jú gbogbo ayé bíníàmì yìí àti pẹ̀lú àánú rẹ̀ àti ìdẹ̀ra rẹ̀ ní fi ń ṣe kẹ́ gbogbo ayé pátá. Ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ wa tá bá kú, ìkan nínú rẹ̀ lélẹ́yìí o. Tọmọ yẹn bá dénú sàárè, wọ́n béèrè lọ pé ta lọ́lọ́run ọba rẹ̀? Ṣé lóòótọ́ ni à ń sin Ọlọ́run? Kó ní kálukú mọ́ béèrè, kí mi mọ́ béèrè lọ́wọ́ ara mi pé ṣé mo dá Ọlọ́run ọba mọ̀? Káwa náà mọ́ béèrè, ṣá dá Ọlọ́run ọba mọ̀? Kọ́lọ́run jẹ́ kí gbogbo wa dá Ọlọ́run ọba mọ̀ dáadáa. Ìmọ̀ Ọlọ́run ọba yìí, a mọ̀ pé òun ló ń ṣe kí ni, ló ń tọ́jú wa, ló sì ń tọ́jú gbogbo ayé pátá. Ọlọ́run bá ní pé wa ma bikum min ni'matin faminallah, gbogbo ìdẹ̀ra tá ń jẹ yìí, akọ́lé, ara mọ́tò, àṣegbá àṣàwó, látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. À ń ríran, à ń sọ̀rọ̀, à ń lọ, à ń bọ̀, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Lórí àkọ́kọ́ yìí nínú usulu thalatha níbi tá a ti bẹ̀rẹ̀ yìí, bẹ̀rẹ̀ láti dúró fún ẹ̀kọ́ wa tòní. Àbí Ọlọ́run kọ́lọ́run kó fún wa ní àgbọ́yé tó yè koroko nínú gbogbo tá à ń gbọ́ bọ̀. Kọ́lọ́run kó sì wá ní ẹni tí ó rí òdodo tí ó sì mọ̀ tẹ̀lé, kó ṣe wá lẹ́ni tí ó dá aburú mọ̀ tí ó sì mọ̀ jìnnà sí. Àbí Ọlọ́run kọ́lọ́run kó gba ẹ̀sìn wa ní ẹ̀sìn fún wa, kó má dàálù wá láyà. Èyí tí a gbọ́ lé ní ọlọ́mọ ṣe ní agbọ́n fún ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.